Allahu Akbar.
Ètò ìsìnkú náà ló sì bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ rẹ̀ náà la padà sí i. A mà kó ara fẹ́ra kù tí bàbá wa, èèyàn wa, ẹni ire, ẹni dáadáa, late Alhaji Babatunde Nurudeen Omidina, aka Baba Suwe Àdìmẹ́rù, ọkọ̀ ọmọládùn kẹ́ńkẹ́lẹ̀wù, omi ò ṣeé ta ní kókó, Atúwe of Nigeria, oníparí ẹ̀sìn, bàbá láńrì lọ́ọ̀dù, ẹ̀rín kéèké látàyè black and white, àní kọ́lọ́n ó forí jẹni ire tó lọ, Bàbá Sùwé adẹ́rìn pòṣónú. Mo kí wa lẹ́ẹ̀kan sí i, àmàkó ara fẹ́ra kù, gbogbo ẹgbẹ́ onítíátà kárí àgbáláyé, àmàkó ara fẹ́ra kù, àtẹni tó wá, àtẹni tí ò ráyè wá, àtàwọn olólùfẹ́, àtàwọn fáǹsì, gbogbo ẹni tó wá pátápátá, akó ara fẹ́ra kù ẹni re. Àní kọ́lọ́hún wọlá gbogbo ìdílé tí Bàbá Sùwé Omídínà tí wọ́n ti dé ẹ̀rín pa, kọ́lọ́hún fi pàṣìṣe wọn rẹ́, kó mú ìpẹ́ búkò lójú wọn, kó tẹ́ wọn sáré fẹ́ẹ́rẹ́. Ìlú Ìkòròdú gbàlejò àtọmọdé àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin, wọ́n ń dàgìrì wá sílé late Bàbá Sùwé, wọ́n á bá wọn kẹ́dùn. Ọ̀run má kánjú, gbogbo wa là ń bọ̀, torí pé kíni, gbogbo wa pátápátá la dágbádá kú. Àdúrà táwọn àgbà náà ni wípé Ọlọ́run jẹ́ kí ọdún jìnnà síra wọn. Gbogbo ẹgbẹ́ onítíátà pátápátá, a kú àdúrótì, a kú ara fẹ́ra kù. Ìmọ̀ràn tèmi leléyìí gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, torí pé kò dìgbà tá a bá kú ká tó mọ iye ara wa. Ẹ̀yin àgbà náà lẹ sì pa lówe wípé ìpéjú tá a péjọ tá a ṣe sìnkú, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe péjú wo aláàárẹ̀, ó ṣeé ṣe kó má kú ní kíákíá. Ẹ má bínú tó tó ṣe bí òwe o. Àmọ́ o ò ní kú láéláé táwọn Yorùbá máa ń sọ ohun, ẹni tó kú tó fọmọ sáyé ni wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀ fún o. Babátúndé Omídínà Àdìmẹ́rù Bàbá Sùwé ó ti kú báyìí, ṣùgbọ́n àwọn èso rẹ̀ ò kú. Ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fáwọn ọmọ Bàbá Sùwé, ẹ jẹ́ ká ṣe fún wọn. Èyí tó ń ṣerú iṣẹ́ tá à ń ṣe tó jẹ́ tíátà, ẹ jẹ́ ká fà á mọ́ra. Èyí tó bá ń ṣiṣẹ́ míì ni, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká tọ́jú wọn. Torí pé àwọn Yorùbá náà ló tún pòwe, wọ́n lẹ́ni tó sojú kò dàbí ẹni sẹ́yìn. Ìyẹn ni wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀, ká tọ́jú rẹ̀. Bàbá Sùwé Babátúndé Omídínà, ògbóǹtarìgì òṣèré onítíátà tí gbogbo ayé mọ̀, táyé nífẹ̀ẹ́ rẹ̀, ẹ má jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ rẹ̀ ó ráre. Àtìgbà tí late Babátúndé Omídínà Àdìmẹ́rù Bàbá Sùwé tí wọ́n ti wà lórí àárẹ̀, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ń dúró tì wọ́n ní tẹ̀mítẹ̀mí, tẹ́ ń dúró tì wọ́n ní taratara, tẹ́ ẹ mú tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ ń fi sílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ò ní fi irú ẹ̀ gbà á, ọdún á jìnnà síra wọn o. Àdúrà tèmi leléyìí fẹ́yìn bàbá wa nídìí iṣẹ́ eré orí ìtàgé àtẹ̀yìn ìyá wa àtàwa èwe tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ayé ò ní fi ikú pòkìkí wa o. Àní sì sọ, àní sílẹ̀tẹ̀, àní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ó ti ń ṣe, ó ti ń ṣe, kí ló mú bọ́ ọbẹ̀ kò ní jẹ́pin wa. Ayẹyẹ ìkẹyìn tá a wá ń ṣe fún late Bàbá Sùwé yìí kò ní fi jẹ́ àkúfà fún wa o. Ọdún á jìnnà síra wọn o. Gbogbo wa pátápátá, àkó ara fẹ́ra kù.